Ẹ káàsán o, ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi. Ọ̀nìkan rè send fídíò kan sí mi lánàá. Wọ́n fi àwọn ladies kan, wọ́n pa wọ́n, wọ́n gún wọn, wọ́n gún aṣọ pupa, wọ́n tan candle. Mo wo fídíò yẹn, kí ni mo fẹ́ fi ṣe? Ó ní kí n sọ̀rọ̀ lé. Mo lè sọ pé èmi, iṣẹ́ tèmi kò gbà kí n sọ̀rọ̀ lórí àwọn nǹkan báyìí. Ó ṣà ní, "Tọ́pẹ́, ṣà sọ̀rọ̀ lé." Ọ̀rọ̀ tèmi ò pọ̀. Ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n, afẹ́fẹ́ ní fẹ́ wọn lọ. Ọ̀rọ̀ díẹ̀ báyìí, ó tó fọ́lọ́gbọ́n. Wọ́n ní ogun àwítẹ́lẹ̀ kẹ̀dẹ̀ rèé kò kí ń pa arọ. Ìyẹn arọ èyí tó bá gbọ́n, tó létí, tó tètè mú àkéte, tó gbé tilẹ̀, tó tètè sálọ o. A bá sọ láti èní dọ̀túnla mẹ́ta, àwọn tó bá máa gbọ́ máa gbọ́, àwọn tó dẹ̀ ní gbọ́, wọn ò ní gbọ́. Kí ló wà níbẹ̀? Táwa obìnrin tá lè hustle, tí a lè ṣiṣẹ́, tí a lè kọ́ṣẹ́. Most àwọn èèyàn, àwọn obìnrin rẹ pé wọ́n kọ́ṣẹ́ ọwọ́ gan, wọn ò fi ṣiṣẹ́ ṣe. Yahoo boy yìí náà lọ ṣàfẹ́ máa tẹ̀lé káàkiri. Àwọn yahoo boy tó jẹ́ wípé kò sí yahoo gan mọ́, ogun owó ló pọ̀ níta. Everybody dẹ̀ mọ̀. Tá dẹ̀ ń gbọ́ àwọn tí wọ́n ń pa lójoojúmọ́. Still yet, àwọn obìnrin kan wà tí wọ́n ya létí lápá ọmọ, tí wọ́n ò dẹ̀ fẹ́ gbọ́, tí wọ́n sì ń tẹ̀lé àwọn yahoo boys yẹn káàkiri. Tó bá yá, wọ́n náà wọ́n fẹ́ shield with big boys. Ta ni big boys? Kò ní dá fún ayé big boys. Ẹ jẹ́ ká rorí, ká ro ọpọlọ wa. This is 2022. Ṣé a tún gbọ́dọ̀ tún continue nǹkan ta tí ń continue tẹ́lẹ̀ ni? Ìkan ni wọ́n pa ní ọdún tuntun tá a ṣẹ̀ bọ́ sí yìí. Kí ló dé? Ẹni tó bá fi irun dúdú ṣiṣẹ́, á fi irun funfun ṣiṣẹ́. Ìyẹn tí Ọlọ́run bá jẹ́ Kẹ́mi yín lè dé ìgbà tẹ́ bá máa fi irun funfun ṣiṣẹ́, sorry, tó bá ti pa yín, kó fi yín jayé. Kí là ń wá kiri? Tá lè ṣiṣẹ́, tá lè hustle. Ṣé akéré ju ẹni tó lè ṣiṣẹ́ ni? Àwọn obìnrin èmi tẹ̀ máa sọ yí pé àwọn ò lè ṣiṣẹ́ ìdọ̀tí o, àwọn ò lè ṣiṣẹ́ lọ́dọ̀ èèyàn o, àwọn èèyàn. Kí ni ẹ́? Big girl wèrè wo, big girls olórí burúkú wo lẹ̀ ń ṣe tẹ́ ẹ fẹ̀mí ara yín wéwu? Lórí ẹ fẹ́ lo iPhone yẹn, ẹ máa para, ẹ máa kọ̀ kú dànù, ikú owó, ikú gbígbóná. Àwọn obìnrin dẹ̀ wà nílé tí wọ́n fẹ́ jọrọ̀ yín. Òbí tó ti tọ́mọ láti baby kó wá máa fojú sunkún ọmọ nígbà tó tásìkò tó yẹ kó jẹun ọmọ. Èmi ò lọ́rọ̀ tí mo fẹ́ sọ torí ọ̀rọ̀ yìí kò bá ìlànà kan tèmi ń ṣe, iṣẹ́ tèmi kò bá lọ rárá. Kó má bàa di pé bóyá àfojúdi ni mo ṣe sọ. Ẹ jẹ́ ká ro orí wa. Nínú ọdún yìí òkú máa sùn, wèrè máa pọ̀ níta nítorí nǹkan tí àwọn èèyàn ti tojú bọ̀ káàkiri. Àwa obìnrin, àwa obìnrin, àgàgà àwa ọ̀dọ́ ìta ìsìnyìí, ẹ jẹ́ á ṣiṣẹ́. Torí Táyé ó fẹ́ yahoo, ọkọ ẹ̀ ra agbádá, ọkọ ẹ̀ ra nǹkan fún. Wọ́n ní ẹran tá bá fẹ́ fi ṣe bọrí àbí báwo lọ ṣe máa ń sọ. A kọ́kọ́ ń bọ yó ni. Ẹni tí a bá máa pa, a máa kọ́kọ́ bọ yó dáadáa ni kó tó jọ̀bẹ̀ sí lọ́rùn. A ní kúkú gbígbóná nínú 2022 yìí o. Àmín o. Mo wí tèmi, mo sọ tèmi o. Ire o.